Ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ọba tí ó máa bẹ lọ láéláé. Abẹ́ àrọ̀ kí ó sọ ìpọ̀lọpọ̀ ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ògbé dàlùkìyàmù. Èyí tí a ó fi rárá wa létí ní òní, òun náà ni nípa ìgbò tá a dì kọjá, ìgbò tá a dì kọjá, ìgbò olórí. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ti yan olórí, ó ti yàn án, a sì dúpẹ́ fọlọ́run ọba. Ọlọ́run ọba ló bá jagun, òun fúnra ara rẹ̀ ló jagun ọ̀. Nínú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ ìní pé ní Ọlọ́run nífẹ̀ẹ́ wa tó pọ̀, ó nífẹ̀ẹ́ wa, ìfẹ́ náà pọ̀, torí apínra wa wẹ́lẹ́wẹ́lẹ́ ni, apínra wa, àkàn bẹ́ ń bí, àkàn bẹ́ lọ, àkàn ẹnu wa kò, ẹnu òkò, àwọn wá dira wọn jọ sójú kan náà, lọ́kùnrin lóbìnrin lágbà lọ́mọdé, wọn ò fìbò, ojú kan náà ni à ń lọ. Àwọn ń pa ìwọlé alórí, wọn wá ti rò wípé ní ó ti yíwọ́. Ọlọ́run wá síbẹ̀, adúpẹ́ fọlọ́run ọba, atúndúpẹ́, atúndúpẹ́. Lẹ́yìn náà adúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n lágbọ̀ọ́yé, tí wọ́n ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Lẹ́yìn náà atúndúpẹ́ fún àwọn olórí ètò, olórí INEC, adúpẹ́ fún àwọn náà àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Wọ́n ṣe ń tó tọ́ níṣẹ́ tí wọ́n kọ́ wọn, láì jẹ́ pé ní wọ́n fi sọ́tún tàbó sí ní tí wọ́n rán wọn ní ẹ jẹ́. Àwọn ọlọ́pàá, àwọn sọ́jà, àwọn ọlọ́pàá tí wọ́n sọ fún gbogbo wọn, àwọn oníròyìn bákan náà, àwọn tí wọ́n wá láti ta náà tí wọ́n fojú sí ní tó ṣẹlẹ̀ tí wọ́n wò, gbogbo wọn la dúpẹ́ fún. Ó wá ẹ̀ka kẹ́kọ̀ọ́. Inú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ ìpè ní mùsùlùmí, ó yẹ kó nífẹ̀ẹ́ mùsùlùmí. Táwọn tí bí bá nífẹ̀ẹ́ ara wọn, kí ló dé tó fi nífẹ̀ẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀? Kí nìdí? Kí lẹ̀ rí? Tọ́lọ̀ ní ká fọwọ́sowọ́ papọ̀, ká dira wa mú, ká jẹ́ nǹkan kan. Àwọn àyàpá Ọlọ́run nìkan ló là wá. Ojú ti tì á tán tí ìbá sọ Ọlọ́run tó là. Torí náà nǹkan ó yẹ ká kọ́ oríṣiríṣi nínú ọgbọ́n nínú tó ṣẹlẹ̀. Pẹ̀lú báyìí ó yẹ ká lè mọ̀, a sì ti gbà tẹ́lẹ̀ náà pé ní Ọlọ́run ọba òun náà ní máa ń gbéjọba fẹ́ni tó bá wù. Ìdarí ètò tọ́lọ́run ọba ni, Ọlọ́run ló máa ń fẹ́ni tó bá wù, yóò ń sì ń gbà á pẹ̀lú tipa, yóò jágbà lọ́wọ́ ẹni tí ò bá wù. Qul Allahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'u, ìní pẹ̀lú yóò jágbà, kìí ṣe pẹ̀lú ẹni, kìí ṣe pẹ̀lú ìfẹ́ nítọ̀ ní tuntun lásì ìní yanza yóò gbà. Ọlọ́run wa fẹ́ tó wù. Torí náà ẹja kún fún ọpẹ́. Ìbò tí ń tún bọ̀ lẹ́yìn tá a ṣe, òun náà wọ́n yẹ ká gbáradì dáadáa, ká yan àwọn tí wọ́n bá tọ́ àtàwọn tí wọ́n bá yẹ. Torí pé ní bí wọ́n ṣe gbéradì náà ní wọ́n tún gbéradì. Àwọn òfin àwọn òtún ẹnìkankan, a sì ní kẹ́nìkankan ó jà. Ní tá a sọ ní kẹjọ tó kọjá náà nù, ní tí gbogbo àwọn mùsùlùmí sọ lórí mímbà nínú àfẹ́jà àfihàn. Ó yẹ ká jáde, ká lọ rè dìgbò, ká lọ rè dìgbò, torí tá a bá di tán làwọn àtó bẹ lọ́hùn. Lẹ́yìn náà ẹja kún fún àdúà. Àdúà táwọn agbára ni fún mùsùlùmí. Àwọn èèyàn ṣàdúà, ẹja má dákẹ́ ẹnu àdúà, torí èyí tí ń bọ̀ yìí náà òun náà lágbá, ó sì léwu tá a bá ilé fílẹ̀ lẹ̀. Torí náà ẹja jágo, ká jáde, ká sọ fún àwọn ọmọ ẹ̀yà wa gbogbo tí wọ́n bá wà, ẹ jáde, ẹ dìgbò, ẹ má fẹ́ràn, ẹ má tọ́já, ẹ ṣàdúà. Ọlọ́run ní sọ fún àwọn ẹrú mi tí wọ́n bá ń bi ọ́ léèrè ń pa mi, wọ́n ní mo wà nítòsí wọn, bí wọ́n bá ti ń pè mí ní mọ̀ọ́dán lóhùn. Májẹ̀mú tó wà ń bẹ ní pé ní ẹ jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́ tí ká máa ṣe Ọlọ́run ọba, ẹ já súnmọ́ Ọlọ́run ọba pẹ̀lú àmọ́ Ọlọ́run ọba lọ́kan, pẹ̀lú ìrun kíkí, pẹ̀lú àdúà, pẹ̀lú àwẹ̀, pẹ̀lú ìfọ̀mọ́, pẹ̀lú ìtọrọ àforíjìn. Ká súnmọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ó sì fún wa.
Inú mi dùn ńgbà mo kà á pé ní olórí táyà ó pe gbogbo àwọn àyókù rẹ̀ pé ní ẹ máa bọ̀ ká fọwọ́sowọ́ papọ̀ ká túlù wá sí nítorí ẹ̀kọ́ lórí mùsùlùmí wọn ṣe nu. Àwọn ń bẹ Ọlọ́run ọba tọ́la rẹ̀ ga kó dúró tì kó ràn lọ, torí iṣẹ́ tí wọ́n gbé lọ àmánà ni. Ọlọ́bọ̀ bí alẹ́ rẹ̀ lọ́yọ̀ gbà kí àwọn kì í jẹ́ pé ní ká bá ayọ̀ nìkan, ká tún sọ fún ẹ pé ní tí wọ́n gbé lọ́wọ́ yìí ó léwu. Tí wọn ò bá ṣe bọ́lọ̀ ń ṣe ń fẹ́, ìyá rẹ̀ ò ní ṣe kó. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá fi ọkàn wa balẹ̀ lórílẹ̀ Nàìjíríà àti gbogbo orílẹ̀ mùsùlùmí lápapọ̀. Àmín.